فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. هذا الله عليكم ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ fún Ọlọ́run kuma bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Adá pẹ́fọ́lọ́ ọba lẹ́ẹ̀kan sí ala ni'amihi alaina, lórí àwọn àánú ẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ìdẹ̀ra rẹ̀. Tàbá ní kábẹ̀rẹ̀ sí máa kàá táà lè kàá tán. Nínú àwọn ìdẹ̀ra tó hàn sí wa àti àánú tó hàn sí wa tọ́lọ̀ bá sí lọ́wọ́ ọba yìí fún wa.
أنا لست تكفيري.
Òun náà ni pé ọmọ
Ma? Ṣé kí n máa bọ̀ wá? Naam?
Máa bọ̀.
Ok, mo ti gbọ́.
يريد المرء أن يؤتى المنام ويأبى الله إلا من أراد. Àwọn ọmọ èèyàn gbogbo tí bá ń wò lẹ́gbẹ̀ẹ́ ní dáadáa àwùjọ ọba sí fún èyí tí wọ́n wọ́n ènìyàn nìyẹn. Gbogbo tí wọ́n ti wù wá nínú ọgbà wọn sí fún wa. ويأبى الله إلا من أراد. Àwọn ọba kọ̀ ògbà bẹ́ẹ̀ fún ẹ̀dẹ́ ènìyàn. Èyí tó bá wọ́n ọba òun náà ní máa ń fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Tọ́ adúpẹ́ fún Ọlọ́run ọba tó ètò pé fáwa. A máa mọ̀ pé ọjọ́ kan náà nídé gbogbo àti bá sì yá, Ọlọ́run jẹ́ kó bá dáadáa lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n ti kọjá lọ náà mọ̀ ẹ̀yà wa lọ́wọ́ ṣàforíjì fún wa. Kọ́dá àwọn tó jẹ́ pé lónìí yìí làwọn kú, àwọn tó jẹ́ pé onáà bá wọn rósù yóò sú rẹ́ o, wọ́n rósù kọ́dà kò ní di sàárì. Ẹni tó bá kàn ló máa Láàrin second, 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 second. Kò sí seconds tọ́lọ́wọ̀n nígbà ẹ̀mí àwọn èèyàn. Kò sí seconds tí àwọn èèyàn ní wáyé. Àmọ́ tàbá wọn dúpẹ́ fọ́lọ́run ọba bí Ọlọ́run ọba sẹ́ ẹ̀mí àti ẹ̀mí mi àti ó ṣẹ́kù, kí ni ọpẹ́ náà, kí ni máa dá lé, kí ni túnmà rẹ̀? Gbàtẹ́ pé àwọn àtùpadà kú náà ní gáàlẹ̀ tó fáwọn dúpẹ́ pà tí kú sí. Gbàtẹ́ pé a padà kú náà ni a ní ju sáyé yìí. Ọlọ́run wá ti gbẹ̀mí wa wá ní àmọ̀dúpẹ́ tí ti ga. Ọpẹ́ yẹn gbọ́rọ̀ nítumọ̀. Kó fi já sí pé à ń dúpẹ́ torí pé Ọlọ́run bá fún wa láǹfààní. Àǹfààní tẹ́ni tó ti kú tó wọ́n rí. Tàbárí tó yẹ pé ibi ẹ̀ṣẹ̀ kan lájọ́ rí sí tààjọ́ ń ṣe, òun wá túbá níbi ẹ̀ṣẹ̀ yìí tó fi jẹ́ ọlọ́pàá nípè. Ọpẹ́ táwọn ń dún ní pé àwa ní opportunity láti ṣe àṣìṣe ẹlẹ́. Àbáwọn nǹkan tó ń pàkíyèsí wá sí pé eléyìí náà dà nínú ẹ̀sìn, eléyìí náà dà alántẹ́sìn mú wá ní táwọn ráǹfààní àti ṣe, tóun ló sì ráǹfààní àti ṣe, òun ti wá kú. Ọpẹ́ táwọn ń dún ni pé àwọn tó lẹ́mí àti ṣe. Tí ò bá sí méjèèjì nínú sẹ̀mí ayé wa tá ń lò, tí ò sí méjèèjì ń bẹ, ọpẹ́ tá ń dúpẹ́, mo mọ̀ dúpẹ́ tẹ́bí tí kú, kò nítumọ̀. Bá àgbákò ní tó já sí fún yàn. Sọ́lọ́n wá fún wa ní opportunity láti ronú pìwàdà. Ọlọ́run ọba mọ́sà fún aláǹfààní bí tá kù sí, mọ́sà jẹ́ àrí ẹjú nínú àsìkò tá lò láyé, ọlájẹ́ kan yọ Ọlọ́run ọba. Náà tafsir Qur'an gẹ́gẹ́ bó ṣe máa ń wáyé ní gbogbo nínú àsìkò báyìí ní gbogbo Ramadan, gẹ́gẹ́ bí ìṣesí wa, ká tó bẹ̀rẹ̀ sí máa ṣe tafsir, a máa ní àwọn ìtìsíwájú kan tá a máa ń ṣe àlàyé ká tó bọ́ sínú súrà tá ń kà. Ìdí kan ní méjì láti máa ń padà sí àwọn kan wọ̀nyí láfẹ́ bẹ̀rẹ̀. Ìdí àkọ́kọ́, fún àwọn tá ti máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká tó máa tó gbá lákọ̀ọ́gbọ́ gbogbo àti ẹ̀bá ti ń gbọ́ nǹkan, tí bá ti ń gbọ́ nǹkan, tí bá ti ń gbọ́ nǹkan, ìmọ̀ ń dó lára yẹn ni. Àbí alẹ́ ti gbàgbé, yóò máa jẹ́ ìrántí fún wa. Àbí kárẹ́ tó jẹ́ pé òun ò tí ẹ̀ tí gbọ́ tafsiru yà rí, kò tí gbọ́ tafsiru àwọn afá súnnà rí. Eléyìí ló máa jẹ́ àǹfààní fún pé àṣímọ́sí máa ṣe tafsiru lélẹ́yìí. Àìnímọ̀ nípa mọ́ ní tafsir láwùjọ yìí, òun ló fà jẹ́ pé àwùjọ yóò change. Lára àwọn asbáàbù nìfẹ́sùn nìkan, lára àwọn asbáàbù tí ó jẹ́ káwùjọ yìí change, tó ń bó ti pé wọ́n ń ṣe wá sí tó nínú rẹ̀, gbogbo sọ̀rọ̀ gbogbo àwọn tán ti tafsir, kìí ṣe gbogbo náà ti tafsir níbàámu tọ́lọ́n tànẹ́bì. Bí ẹ bá fẹ́ ṣe tafsir, ó fẹ́ tú àyà Kùránì ni, ó gbọ́ jẹ́ sí pé ìtọ́nà ọba ń sọ fáwọn èèyàn, ìtọ́nà ọba gbà lérò gangan ló gbọ́dọ̀ pass. Bí ó bá ṣe tafsir lọ́nà tó tọ́, yóò tú Al-Qur'an, àmọ́ kìí ṣe èrògbọ́n ọba ìtọ́nà gbà lérò ló pass fáwọn èèyàn, so wá sí yàn kò lè lápa ráìlẹ́, kò lè lápa. Nínú àwọn fáktọ̀ tó yẹ pé kò yí káwùjọ yíyí padà nú, àwọn pọ̀ nínú rẹ̀ ẹni tí sọ̀rọ̀ gẹ́gẹ́ fúnra ẹ̀. Kìí ṣe gbogbo ẹni tí ń ṣe gbogbo ẹni tí ń sọ̀rọ̀ tí ń ṣe wáàsí fáwọn èèyàn ló jẹ́ pé èròǹgbà rẹ̀ ṣe déédéé èròǹgbà táa fi máa ń ṣe wáàsí.
Gbogbo ẹni wọ́n fẹ́ ṣe wáàsí láyé, èròǹgbà rẹ̀ náà bẹ̀ pé kí ló dé tó fi máa ń ṣe wáàsí, kí ni aims àti objective tí ẹ fi ṣe wáàsí? Ó gbọ́ objective gọ́ọ̀yàtò gọ́ọ̀yà rẹ̀ ni pé gbogbo àwọn táwọn tí wọ́n ń gbọ́ wá sí wa pé àníkóyẹ pé ittiba'u Allah wa Rasul. Pé èròǹgbà rẹ̀ ni pé afẹ́ káwọn èèyàn máa tẹ̀pẹ́ Ọlọ́run nìkan àtànẹ́bì nìkan máa tẹ̀lé kán máa tẹ̀lé ẹlòmíì máa kìí ṣe gbogbo ohun tí wà sí ló ní èròǹgbà yìí. Òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ àwọn àfá wọn, ọ̀rọ̀ tí ẹ gángan ní ó fẹ́ pé kó jọba lẹ́mí àwọn èèyàn, ó sì rọ́ǹkì lára kan tó fà á tí wà sí òfin lápá láwùjọ ilé lára rẹ̀ al-qudwatu hasana, lára àwọn ìta gbọ́dọ̀ rí lára tó fẹ́ ṣe wà sí àwọn èèyàn ẹgbẹ́ tafsir, an yakuna qudwata hasana lil akhirin. Ó wọ̀rọ̀ jẹ́ àríkọ́sí wà sí tọ́ sọ yìí náà wọ́n ní kọ́kọ́ lò. Àwọn èèyàn kan ti mọ̀ pé àwọn kan ń bẹ, àwọn máa ń lo wà sí, àwọn ti mọ̀, àwọn afá sí pọ̀, wọ́n tó wọ́n àfá kan bẹ wọ́n lo wà sí, àwọn èèyàn náà mọ̀. So yẹ́ ló bá pé àwọn àwùjọ yóò fi change. Níjọ́ kan ní kan ṣẹlẹ̀, wọ́n ń sáì ní ibiṣẹ́, ẹni tó wọ́n ń sẹ́ àlọ́dọ̀ rẹ̀ wọ́n sọ pé ẹ má wá, kò ní ẹ má wùrẹ̀ dàmọ́ ara yín, ẹ má wáyà yìí, ìmà bá yín kọ́kọ́ yín gbogbo gbà, ìsì máa sáì. Ẹnìkan ní àfá yóò nígbà àfá yóò nígbà kẹsí bá ń fún wọn ẹgbọ̀n kan wà nísìn. So tí ẹni bá ń sọ̀rọ̀ náà bá fáwọn èèyàn táwọn náà bá ń lò àwùjọ yí padà. Na ẹjá padà síbi al-muqaddima, ìtìsíwájú, kayfa yajibu alayna an nufassira al-Qur'an. Ó yẹ kí conference, seminar kó mọ́ wà fáwọn àfá nígbàtàwọn yẹn súnmọ́ bọ̀, pé kayfa yajibu alayna an nufassira al-Qur'an. Ó yẹ kí dánilẹ́kọ̀ọ́ wà fún gbogbo àwọn àfá tó máa ń sọ̀rọ̀ pápátá, àwọn tó máa ń ṣe tafsir, kí Ramadan tó dé, pé bóò ló sì yẹ ká máa tú al-Qur'an. Kọ́nà àwọn àfá kọtíra lórí ẹ̀. Àfá wa Nasiruddin Al-Albani rahimahullahu ta'ala, ó ní dídá àwọn kọ kayfa yajibu alayna an nufassira al-Qur'an, báwo ló ṣe pọn dandan fún wa ká máa tú al-Qur'an. Ó túnmọ̀ pé a lè tú al-Qur'an bó ti wù wá. Gbogbo ẹni tó bá tú al-Qur'an tí ò bá nímọ̀ nípa rẹ̀, kọ́dà tó bá ṣe dédé tó right, yóò jí ọ̀dọ̀ náà. Ó tú al-Qur'an sẹ́, àmọ́ kò nímọ̀ nípa tútú al-Qur'an. Ó sì tú ìtọ́nà wígan lórí fáwọn èèyàn, ó sì ṣe régé tó ń kó ṣe dédé òní, àmọ́ kò nímọ̀ nípa rẹ̀, kò ní gbalada, yóò jíyà lọ́dọ̀ Ọlọ́run. Ó ní pé iṣẹ́ tó le jù láyé, wàláhì, àánú mi ká máa ń sá àwọn èèyàn ni, iṣẹ́ pé mìíràn mọ́ fẹ́ máa ṣe wáàsí, à olóle jù. Bọ́ bá ṣiṣẹ́ iṣẹ́ ṣe pápátá, kó mú ọlọ́mọ sọ́jà kó lú ọ, àbí kó kó àwọn sí ìdíjẹ́ kankan kan fi àjí ọ, àbí kó gbé ọlọ́pọ̀ tù kan tí ọmọ lé. Ọ̀nà tó wà mẹ́rin ọ̀nà pẹ́ máa ṣiṣẹ́. Àmọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run, wàláhì yóò jí àlálìkì àmà. Òun ló fi pọ̀ lọ́nà àwọn àfá tó kọjá lọ, wọ́n máa ń kó, wọ́n máa ń fúnra wọn ní, wọ́n máa ń fẹ́ ẹnu wọn, wọ́n máa ń kó níjànú níbi máa sọ̀rọ̀.
Àti bí ma dáhùn ìbéèrè, wọ́n máa pẹ́nu wọn jánu. Al-Imam Malik rahimahullahu ta'ala, gbogbo ayé ló bá fàáfàá mi tó ti bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gbà náà ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Kọ́nà ó ti kọ́ mọ́nú sí sí rẹ̀, láàádìrí láàádìrí yóò lọ wọn mọ̀. Wọ́n bèèrè question, kọ́nà nìkan ti kọ 60 questions, ìbéèrè 40, ìbéèrè 40 ó ti kọ́ lọ fún Imam Malik rí. Àfáà lọ náà nílùú ara rẹ̀, but gbogbo àwọn àfáà yìí wọ́n bẹ́sẹ̀ ní àsàjẹ́ nǹkan tí wọ́n ń jẹ, bẹ́ẹ̀ ni wọ́n sì àsàjẹ́ ọ̀rọ̀ sísọ. Wọ́n á béèrè rẹ̀ pé kí ni ìdájọ́ yìí, tí ò bá ti mọ̀ yóò wá kọ kalẹ̀. Àwọn béèrè tó bá ti béèrè lọ́wọ́ rẹ̀, àfáà nílùú rẹ̀, wàláì ẹnìkan sọ fún ìjọ ní ó ní láti gbọ́ tó ti dáyé òun ò gbọ́ káfà ní ìmọ̀ rí. Pé wọ́n béèrè question lọ́wọ́ àfáà wá ní I don't know it. Ó lóun gbọ́ láyé rí. Ẹnu àfáà súnà lọ́wọ́ tó máa ń gbọ́. Ṣẹ́ni náà àfáà ló náà wá kọ́ kalẹ̀ wà tí ó mọ̀, wọ́n wá kọ ìbéèrè yóò kọ́ ó fi wá tó mélòó, 40 questions. Ó wá lọ́rọ̀ mọ́ Málíkì. Ìlú rẹ̀ jìnà sí Medina. Ó wá ń béèrè àwọn question lọ́rọ̀ Imam Málíkì. Tó wá béèrè alákọ̀ọ́kọ́, Imam Málíkì ó ní ìmọ̀ eléyìn. Yóò tún béèrè míì, yóò ní ìmọ̀ yóò náà. Nínú question 40 bí méjì péré ó ní Imam Málíkì máa wá ká ilẹ̀ ilá bínú, à kí lọ fẹ́ kí wí bá délé adúgára tí mo fò yí tí mo ní ń bọ́ Imam Málíkì ní ma àmọ́kè síjà mẹ́ bọ́sà àrin ọjà, bọ́ sí àrin ọjà ọdún tọ́ mo béèrè àwọn béèrè tí mo fẹ́ kà fún yìí, mo béèrè lọ́wọ́ Imam Málíkì ọmọ Anas Abá Abdullah, olóhùn ọmọ abáyẹ tó mọ́ kó sọ fún mi lọ́jà kọ́ lọ béèrè. Subhanallah, alhaqwa àwọn àfáàmù. So ibi tá ti lọ, ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tán tafsir lónìí, ó ní wọn ò mọ̀ bá ti máa sí tafsir. Bí ò bá sì mọ̀, kó lọ kọ́ lọ́dọ̀ àwọn àfáà súnnà, àwọn àfáà tí wọ́n mọ̀. Bí bá rò pé ní à òun ti tayọ, òun ti dàgbà tayọ kí tó lọ jòkó, ọ̀nà pọ̀ tọ́lé ti kọ́ lọ́wọ́ àwọn tíra tí wọ́n ti kọ́. Àwọn tíra tí wọ́n ti kọ́ pé kayfa yajibu alayna an nufassira al-Qur'an. Kọ́ wa máa ká èyí tí ó bá ti yíọ, èyí tí ó bá ti yọ wẹ́ fagisi bí lọ àwọn àfágbára kí nágbà lérò pẹ̀lú eléyìí. Ilé ọ̀tà tó lè ṣe yùn kọ́lá bó ṣe through phone. Ní ṣókí, al-Qur'an, tafsir al-Qur'an, àwọn afá pín sí ọ̀nà méjì ṣíṣe tafsir, wọ́n pín sọ́nà méjì. Ọ̀nà kan méjì òun lálàáfíà, ọ̀nà kejì òun náà tó pín sí méjì, ìkan lálàáfíà, ìkan lálàáfíà. Alákọ̀ọ́kọ́, tafsirul Qur'an bil ma'thur. Tafsirul Qur'an bil kílá pé bil ma'thur. Ká tú al-Qur'an pẹ̀lú ẹ̀rí. Ká tú al-Qur'an pẹ̀lú kíni? Pẹ̀lú ẹ̀rí. Nínú àyà tí mo tú yìí túmọ̀ rẹ̀ rí, bọ́ọ̀lọ́ lọ pé túmọ̀ rẹ̀ nú, ẹ̀rí rẹ̀ dà, ẹ̀rí mi rèé, ẹ̀rí mi rèé tí mo sọ pé túmọ̀ rẹ̀ rí. Ilé náà pè ní tafsir Qur'an bil madha bil mahthur. Ká tú al-Qur'an pẹ̀lú kíni? Pẹ̀lú ẹ̀rí. Tafsir ẹlẹ́ẹ̀kejì, tafsir Qur'an bil ra'y. Ìpín kejì ni pé ká tú al-Qur'an Pẹ̀lú làákàyè, káfí làákàyè tú Qur'an. Òun náà wá pín sí méjì: tafsir Qur'an bi ra'yi al-madhmum. Àwọn ẹlòmí, àwọn tafsir mi wà lókè làákàyè wọ́n fi tú, àmáwọn afá gbà wọlé, wọ́n gbà wọlé. Ẹlẹ́ẹ̀kejì, à madhmum, àwọn afá gbà wọlé, wọ́n ò sí kí wọ́n gbà wọlé, madhmum nù. Ìkan tí mẹ́ta kí ni wọ́n tí wọ́n gbà wọlé. Àmọ́ the best, number one, ó ní tafsir Qur'an bil mahthur, ká tú al-Qur'an pẹ̀lú kí ni? Pẹ̀lú ẹ̀rí. Bàbá fẹ́ tú al-Qur'an pẹ̀lú ẹ̀rí, ọ̀nà mẹ́ta ni òun láfi tú al-Qur'an pẹ̀lú ẹ̀rí. Ìtumọ̀ rẹ̀ pé àwọn àyà kan ń bẹ nínú àwọn àyà Qur'an, àbáwọn gbólóhùn míì wà nínú al-Qur'an tí pa ìgbọ́ èdè Lárúbáyà ò lè ká, pé ọtún pẹ̀lú Lárúbáwá o, àmọ́ ọ lè rí òfin tọ́nà ọba àbí àgbọ́yé tọ́nà ọba fẹ́ ká gbọ́yé nínú àyà yìí, ọ lè gbọ́yé láíláí pẹ̀lú èdè Lárúbáwá, àfi kó tú pẹ̀lú kanú ọ̀nà mélòó yìí? Ọ̀nà mẹ́ta. Èyí tàà kọ́ mọ́ tí síwájú ó ní tafsirul Qur'an bil Qur'an. Tafsirul Qur'an bil Qur'an. A ma fi al-Qur'an, a ma fi tú al-Qur'an, a ma fi áyà, a ma fi tú áyà. Pé áyà yìí ìtumọ̀ rẹ̀ nù, ó sì jẹ́ túmọ̀ rẹ̀ nù, kò lè jẹ́ túmọ̀ rẹ̀. In tí mo fi sọ pé ìtumọ̀ eléyìí, áyà yìí ló tú ọwà káyà tẹ́bà méjì tẹ́bà fi kọ̀mpí ara wọn, òótọ́ ni áyà yìí tú lótọ́, ajẹ́pẹ́ táyà ìwé rẹ̀. Tí ò bá sí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ẹ̀kọ́ hàn tà ní gbọ́yé. Òun ló fi jẹ́ pé nígbà tí tànásùrù bá ṣẹ lọ́dọ̀ àwọn àfà níbi tafsir Qur'an, eléyìí náà lè fi yanjú ẹ̀. Àyà kan bẹ nínú Suratu Dukhan, bàtọ́lọ ní Alif Lam Mim, inna anzalnahu, Alif Lam Mim wal kitabil mubin, wa inna anzalnahu fi laylatin mubarakatin. Ọlọ́run ní òun búra pẹ̀lú Al-Qur'an Al-Karim. Inna anzalnahu, àwọn Ọlọ́run ọba aṣọ àyà Al-Qur'an aṣọ kalẹ̀ ẹ̀hẹ́n fi laylatin mubarakatin, ní òru alálùbáríkà. Òru alálùbáríkà yìí, òun Ọlọ́run sọ Al-Qur'an kalẹ̀. Àwọn fasirun, àwọn tí wọ́n fẹ́ tú àyà Qur'an, wọ́n wá pín sí méjì nínú tafsiru àyà níbi pé òru wo lọ́lọ́run ọba sọ Al-Qur'an kalẹ̀, Laylatul Mubaraka yẹ gangan. Wọ́n wá sí wọ́n sí gínì yìí, wọ́n ní àpá lórí ẹ̀. Àwọn kan ní á Laylatul Mubaraka huna hiya Laylatu nisf Sha'ban, wọ́n ní òru dájí Sha'ban ni, ó ní ayàtọ́lọ́ sọ̀kalẹ̀ báyìí lómìnì. Àwọn kan ní á kìí sí gbẹ̀rún Laylatul Qadri nú Ramadan ni. Ṣe pé wọ́n ti yapa nísìn? Ta ló wá ráìtì? Àwọn kan ní áyà yìí ń sọ̀rọ̀ nípa ìdájí òru Ṣàbáàn ni. Àwọn kan ní á mẹ́wàá gbẹ̀yìn òru Ramadan ni. Kọ́dá inú àwọn tí wọ́n lọ síbẹ̀, àwọn àgbà àfáà Ní wọ́n jẹ́ àfáà súnà ààrẹ tó lọ sí pé Laylatu nisfi Ṣàbán. Àmọ́ torí ẹ̀kọ́ tẹ́gbà àwọn àfáà náà ni wọ́n kọ́ wa, báwọn bá sọ̀rọ̀ kìí sí gbogbo ọ̀rọ̀ àwọn lálẹ́ gbà wọlé gbà míì. Èyí tó bá ti ṣe dédé pẹ̀lú àyà Kùránì àtọ̀rọ̀ Ànábì ànígbà wọlé. Lára àwọn tó tú tafsiri ibẹ̀ kí Laylatu nisfi Ṣàbán ni, ìkánú àwọn ọmọlẹ́kẹ́ Ibn Abbas ni, àfáwà Ikrima. Àwọn tó wá ní Laylatul Qadr yìí, Laylatul Baraka yìí, nínú Ramadan ló wà. Ẹgbọ́n náà bá ní inna anzalnahu, àwọn ọlọ́wọ́n bá lásọ Al-Qur'ani kalẹ̀ fi laylatin mubarakatin, ní òru alálùbáríkà. A wá béèrè pé ẹ̀mẹ́ ló lọ́wọ́ bá sọ Al-Qur'ani kalẹ̀ sí sánmà yìí? Sísọ Al-Qur'ani kalẹ̀ pín sọ́nà méjì. Sísọ kalẹ̀ àkọ́kọ́ jumlatan wahida, gbogbo Al-Qur'ani pátápátá ó ti wà lákọọ́lẹ̀. Ọlọ́run wá sọ kalẹ̀ sí sánmà ayé ní gbogbo àyà Kùránì. Àmọ́ Ànábì ò tí nímọ̀ nípa gbogbo tí mẹ́ta Kùránì. Àmọ́ lọ́wọ́ bá sọ sí gbogbo, ó sọ gbogbo ẹ̀ sí sánmà ayé. Òun lọ́nà bá ń rìn fà sí àyà ìpé inna anzalnahu, àwọn Ọlọ́run bá sọ Al-Qur'ani kalẹ̀ sí sánmà bó ẹ́ sánmà ayé fi laylatin mubarakatin, ní òru alálùbáríkà. Sísọ̀kalẹ̀ kan mọ̀. Sísọ̀kalẹ̀ ẹlẹ́ẹ̀kejì, òun ni bí Jìbìrìlù sí wọ́n mú láti Laylatu, láti sàmá ìdúnìyà, sánmà ayé, tí wọ́n mú fún Ànábì ní ọ̀kọ̀ọ̀kan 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 tó fi wá pé. Sísọ̀kalẹ̀ ẹlẹ́ẹ̀kejì nù. Àmọ́ sísọ̀kalẹ̀ tọ́nà bá ń sọnù áyà yìí, sísọ̀kalẹ̀ àkọ́kọ́ ni inna anzalnahu, àwa Ọlọ́run ọba lásọ Al-Qur'ani kalẹ̀ ní bọ̀rọ̀ gidi fi laylatin mubarakatin, ní òwúrọ̀ alábàríkà. Ajẹ́pẹ̀ ẹ̀kan ṣoṣo lọ́wọ́ wá sọ̀kalẹ̀. Òru kan ló gbọ́rọ̀ jẹ́, gbọ́rọ̀ jẹ́ òru méjì. Àfi tá bá gbà pé ẹ̀mẹ́ ìyọ́lọ́wọ́ sọ̀kalẹ̀ lókù, ẹ̀kan sí lọ́wọ́ sọ̀kalẹ̀. Àwọn kan wá ní òru lè látòká ní lọ́wọ́ bá ń sọ tí ẹnu Ramadan. Àwọn kan ní á ní Ṣàbáàlì. Ìtumọ̀ táwọn wá nísìnyí, kí náà wá nísìnyí? Ìtumọ̀ laylatin mubarakatin. A jẹ́ pé àwà wá oṣù nínú oṣù wọn náà wá sọ Al-Qur'an kalẹ̀. Ilé ìbáyìí òun ni ká fi àyà Qur'an, ká fi tó Qur'an inú tí ń wúlò. Ọlọ́wọ́ ní shahru Ramadan, ẹ̀rí oṣù Ramadan, alladhi unzila fihi al-Qur'an, èyí tá a sọ Al-Qur'an kalẹ̀. A jẹ́ pé òru tá ma wá Laylatul Baraka sí òru wọnú jama Ramadan. A jẹ́ pé tafsiru Laylatul Baraka èyí tó correct ó ní kí ni? Laylatul Qadri fi Laylatul Ramadan. Tí Laylatul fi Sha'ban kò sí kí ni kò correct. Eléyìí ó pàtàkì púpọ̀ fún gbogbo al-mufassirun. Ìyẹn gbọ́dọ̀ lọ tírénì rẹ̀ kí ẹ kẹ́kọ̀ọ́ rẹ̀ ọ̀nà àwọn àfáà. Bí bá fún ti dàgbà púpọ̀, ẹ̀lọ kàtíra àwọn àfáà léríṣiríṣi wọn kẹmọ kà wọ́n. Àwọn àyàwó pọ̀ lọ bẹ́ẹ̀ tó jẹ́ sí pé ò lè gbọ́ yìí. Kọ́dà Nabi sallallahu alaihi wasallam òun gan tú, ó fi Qur'an, ó fi tú al-Qur'an fáwọn sọ̀hábà rẹ̀ rí. Ó fi al-Qur'an, ó fi tú fún wọn, ó kọ́kọ́ fi tí ẹ̀ fún wọn náà kó lè bá yí wọn dáadáa, ó wá fi al-Qur'an ó fi tú fún wọn. Àwọn bàbá ìlú tọ́ ni ọlọ́sọ̀lọ́ al-Qur'an al-Karim ó ní alladhina amanu wa lam yalbisu imanahum bizulmi ulaika lahumul amnu wa hum muhtadun. Olúwa ní alladhina amanu, àwọn tán bá ní iman, wa lam yalbisu imanahum bizulmi, wọn wá fi àbòsí, wọn ò fi kún ìmánì wọn.
Ulaika lahumul amn, àwọn eléyìí ni wọ́n ní fọkànbalẹ̀ láyé àtàlìkìyàmà. Wa hum muhtadun, àwọn ni wọ́n sì máa mọ̀nà láyé yàyí. Àwọn sọ̀hábà ridwanullahi alayhim, áyà yìí dàmú wọn tó ń bó ti jẹ́ pé ọmọ Lárúbáwá ni wọ́n. Kò sí bí èsì lè gbọ́ Lárúbáwá tó bọ́ sí lè kọ́ tó ọgbọ́rọ̀ gbọ́jù àwọn Lárúbáwá lọ ọ̀ tó bẹ́ẹ̀. Bí wọ́n ṣe jẹ́ ọmọ Lárúbáwá tó sì jẹ́ pé pẹ̀lú èdè Al-Qur'an, èdè wọn náà wọ́n fi kọ́ Al-Qur'an, àyà yìí dàmú làákàyè wọn. Ẹ̀fẹ́ kí ló dàmú wọn bẹ́ẹ̀? Gbólóhùn kan náà ni ó dá àyà ìmọ̀ wọn lójú lè kan gbọ́ yé. Gbólóhùn kí ni? Az-zulmu, àbòsí. In tí lábáwá mọ́ gúlùmù sí, àbòsí náà mọ́ sí. Bá bá gbé ìtumọ̀ gúlùmù yìí, tó bá gbé sínú àyà yìí, tó bá tún ní àbòsí bẹ́ẹ̀, pẹ̀lú tí Ọlọ́run fi parí àyà yìí, ìtumọ̀ rẹ̀ ò kílíà, kò bára wọn mu. Torí pọ́tọ̀ fi parí àyà yìí pé ó rò pé àwọn ènìyàn ti di gèfèrí. Torí pé Ọlọ́run ní àwọn tí wọ́n bá ti fi àbòsí tí wọ́n fi kún ìmánì wọn, lahumul ulaika lahumul amnu, àwọn ní ó ní rest of mind. Ẹni tí ó sì ní rest of mind láyé kí a máa táyé dání mùmìnì ni. Ó tún wá ní wa hum muhtadun, àwọn ní wọ́n mọ̀nà láyé. Ó tàn pé tó wá ti fàgbọ́sùkún ẹ̀kọ́ tó kí ní yìí, ó ti sọnù nù. Wọ́n lọ bá ní Muhammad, àwọn èsì ìfẹ́ ẹnu bọ́n ṣe dàgbà tó náà tí ààrẹ tó lè bí ànẹ́bí inú wọn, wallahi wọn lọ bá ànẹ́bí pé áyà yóò yíwa. Ó sì pọ́nù sí àwọn sàábé bẹ́ẹ̀. Kò sí wọ́n bá gbọ́ àyà yìí, tá bá gbọ́ yẹ́lúpá yìí pẹ̀lú zúrùmọ̀ yìí, wọn ò pàṣì mẹ́sẹ̀jì Ọlọ́run ọba. Kèése èròǹgbà Ọlọ́run ọba ni wọ́n fi wọ́n tọ́nà bá ń sọ ni wọ́n pàṣì báwọn èèyàn. Àwùjọ wọn á gbọ́ wà sí wọn ní yípadà. Wọ́n lọ bá ànẹ́bí, wọ́n ní wà ànẹ́bí, wọ́n ní halminna halminna man lam yadhlim nafsahu. Wọ́n ní wà nẹ́bí, só rọrùn kárẹ́ nìkan tí ò ní sàbòsí fún rẹ̀ pẹ̀lú àyà yìí? Ànábì wá ní àà lédà kama taqulun, àyà yìí kìí ṣe tọ́nà bá sọnù. Ànábì ní zulmù ń bẹ̀ wọn ni, kìí sí àbòsí tẹ́ẹ̀tì ma, innama huwa ash-shirk. Ànábì ní ẹbọ ni. Tàbá gbé ṣírík sínú àyà yìí sí ẹgbẹ́ wa fún wa nítumọ̀ rẹ̀. Alladhina amanu, àwọn tán bá ní imani, wa lam yalbisu imanahum bizulmi, tí wọ́n ò fi ẹbọ, tí wọ́n ò fi bá imani wọn jẹ́, ulaika lahumul amnu wa hum muhtadun. Ìgbàmú tó fún wọn ní mínì kò wá sí ọ̀nà míì, Àbújá kò já ọ̀rọ̀ ọ̀pẹ ọgbọ̀n náà ni yí ń gba pọ̀rọ̀ kí lè bá ti níbi òsí mẹ́. Kí la fẹ́ lò mẹ́? Ànábì wá fẹ́ kí wọ́n gbọ́ yé dáadáa. Ànábì náà wá fi àyà Al-Qur'an, ó fi tú àyà yìí fún wọn. Ó ní atasma'un qawla Luqman li ibnihi. Ànábì ní ẹ̀ gbọ́ gbólóhùn Luqman tí ń sọ fún ọmọ rẹ̀ ní pé la tushrik billah, má ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run, inna shirka la dhulmun azim. Ó ní ẹ̀rí ṣírík àbòsí tó tóbi ni. So ìdá nígbà yìí Ànábì fi fassara aya bilmada bil aya. So nínú àwọn ọ̀nà tí a máa fi ń tú Al-Qur'an pẹ̀lú gíní, pẹ̀lú dẹ̀lìlù ní ẹ, pẹ̀lú ẹ̀rí tó fi já pé yóò pàásì mẹ́sẹ̀jì Ọlọ́run ọba. Àwọn nǹkan báyìí wá pọ̀ bẹ́ẹ̀ púpọ̀ nínú Al-Qur'an Al-Karim tó pé ẹ̀ ní gbọ́yé àfi tẹ́ bá lọ ka áyà mi, áyà yóò sì ní tẹ̀lé láwọn lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹwà yà tàbí tútẹ̀ kan nísìn ilé ìmẹ́tọ̀ bẹnu Suratu Dukhan, Èyí tó ṣàlàyé fẹ́ lọ́sọ́kẹ́rẹ́ Suratul Baqara, ọwọ́ parí Suratul Duhan wáyà, Suratul Baqara lọ́wọ́ bẹ̀rẹ̀. Kìí sí dandan kó tẹ̀lera wọn. Lẹ́tí pé iṣẹ́ ńláńlá gidi ni. Eléyìí tó ìtàwọn yẹn ṣe kọ́ọ̀sì lélẹ́rí ní jamia, láwọn yunifásitì tó dúó rí níbá pé kílẹ̀ lọ sí yunifásitì náà, kílẹ̀ lọ kọ́ yunifásitì, alọ́kọ́ tẹ̀fsíìrù ni. Tẹ̀fsíìrù lọ́bá lọ gba ọlọ́bá sàtí lérí tí mọ́mú wa tí ò lọ́bí kankan tí ń tú fún amáwẹ̀ tá gbádùn rẹ̀, kọ́lá wọn gbénu rẹ̀ dúró, kọ́lá wọn gbé. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣe tẹ̀sẹ̀ sí wallahi alazim tí wọn ò kúlá pẹ̀lú mọ́ta ń sọ ìlú fọ́lọ̀ búra. Wọn ò kúlá. Èwo ló kàn wọ́n pé fáyà fáyà ta gbọ́ lábáwá? Ẹnìkan sọ́njọ́ ní ó ti pẹ́ díẹ̀ náà, àmọ́jọ́ ní láwọn pé ìmọ̀ ó ní gímọ́ká báyìí, ní gímọ́ká. Ó ní ẹnìkan gbogbo kò sí tí yẹn lè kí ó lára tilẹ̀ lábáwá, kò sí tó lè kí ó lára tilẹ̀ lábáwá tó ní gbogbo lọ, kò sí tíra ọ̀hún tí wọ́n ní lábáwá yá ní èyí tó mọ̀ pé aláìmọ̀kan gbà lẹ́ni torí ọ̀rọ̀ aláìmọ̀kan ni. Kò sí tí yẹn lè gbé lábáwá sí bí lábáwá wọn fi kọ́ òkè. Nítorí sọ ni pé kò sí tí yẹn lè lọ kọ́ lù èbó tí wọ́n náà sì ti dín, tí wọ́n kan ti di dókítọ̀, ọtí ní PhD, kí ní àwọn ẹlọ́kọ́ lò èbó tó ní èbó bí wọ́n fi kọ́? Ẹlọ́kọ́ wọ́n fi kọ́ lóòtọ́, èbó wọ́n fi kọ́, but tó bá ní PhD lórí fíìdì rẹ nìkan lọ sí mọ́ fọ́sọ̀ yàbá pé kí ló fẹ́ lọ kọ́ ní ìlú èbó. Kọ́dà ó lè jẹ́ professor lórí English language. Ṣe pé gbogbo tó bá sì kọ́ láyé, kí ló fi kọ́? English wọ́n fi kọ́. Ọ̀gbọ̀rọ̀ fọ́sọ̀ yà rẹ̀ pé kí ní ìrọ̀lẹ́ lọ́kọ́ náà lọ́wọ́ nílò èbó tí wọ́n délẹ̀ tí wọ́n ní pé òun kàwé kan dé, gbogbo tó wà lọ́kọ́ ṣe é bọ́ inú wọ́n sì kọ́ I am a professor in English, àwọn in English. Wọ́n ti mọ̀ pé wọ́n ní ẹkí sọkùnrin yóò kálùbá kàwé lóòtọ́, wọ́n ní ẹkí sọpọlọ rẹ̀, nǹkan tí ń ṣe mẹ́sìn gbogbo tí wọ́n kọ́ mẹ́ English wọ́n fi kọ́. Àmọ́ àwọn wọ́ọ̀dù mí ń bẹ́ jẹ́ pé táwọn mẹ́sìn wá pé báwọn báyìí ìtumọ̀ tí wọ́n fáwọn lọ́dọ̀ tí wọ́n ó bá lọ́dọ̀ àwọn ẹni lọ, kí ní ó fún wọn? Ìtumọ̀ ọ̀tọ̀. Kí wọ́n máa tú pé wọ́n lọ kọ́ lọ kọ́ máa tú ní tú ọgbẹ̀gbági. Eléyìí ni òjò pọ̀pọ̀lọpọ̀ mọ̀ tó máa súnà súnà táwọn afá súnà pariwo láti jọ yìí. Wọ́n lọ pé kò sí tálọ kọ́lẹ̀ lábáwá àti kọ́lẹ̀ lábáwá yà láti wá o, lọ gbọ́ súnà yé o. Tẹbá ní kí súnà súnà tí a lè tó bá amúrú mustahabu man fa'alahu nala thawaba wa man tarakahu la yu'aqabu kas-sadaqat. Súnà jù bá náà lọ. Kọ́lá lọ wọnú tíra àdúsí àléyà rí àìmọ̀kan gbáà. Asúnà láha ma'ani àdídà. Súnà ní túnmọ̀ tó pọ̀. Asúnnàtú ma'anaha inda al-mufassirin ọ̀tọ̀nú táwọn afá tẹ́fsí bá ní súnà làwọn fi báyìí. Kọ́dà asúnnà inda ulamahi al-aqida. Súnà lọ́nà afá alákìdá, kí túnmọ̀ rẹ̀ jọmọ́? Kí túnmọ̀ súnà lọ́nà afá alákìdá? Ẹ́ at-tawhid ní mọ̀ túnmọ̀ lọ́rọ̀ tí wọ́n. Al-fiqh, al-fiqh, kí túnmọ̀ al-fiqh? Kí túnmọ̀ al-fiqh? Fíkíù, àgbọ́yẹ̀sì náà pẹ̀bí àbí? Sẹ́rú ẹni yìí wà láì ọmọ kéwàá lùsúnà tí wájú kéwàá lọ, ó lè wó kò sí tẹ́lẹ̀ máa fi? Àwọn wà tẹ̀ tí wà tẹ̀ tí ìdílé lábáwá masalasi Fatima kan láti kọ́ bútà ń kọ́ yìí. Afá, kí ni túnmọ̀ al-fiqhul akbar? Kí ni túnmọ̀ al-fiqhu al-akbar? Kí ni ó wí? Kí ni ó wí tí wọ́n fẹ́ lò túnmọ̀ èdè tó lóun gbọ́n? Kí ni ó wí? Eh fíkù tó tóbi jù. Kí wọ́n ni túnmọ̀ al-fiqhul akbar jùmọ́? Ayé al-aqida inda ulamahi at-tawhid.
Táwọn bá ti ní al-fiqhul akbar ma'anahu, kí ni túmọ̀ rẹ̀? At-tawhid. So àyìmọ̀kan gbáà, wallahi àti ìmọ̀ rùn lára àwọn àfẹ́ bídíà. Wọ́n tán lẹ kọ́kọ́ yunifásitì náà kò tó yé wọn. Kí ẹ tó pa yunifásitì ní wọ́n sọ ní sọ́rọ̀ tí wọ́n sọ yíò pé kò sí ẹ̀kọ́ tí ẹni lè kọ́ wálẹ̀ Lárúbáwá tó wà dé àjùmọ̀ afẹ́ àfáwà tí bí Lárúbáwá wọn fi kọ́ tó pọ́ wọn ṣe lọ́gbà. Wallahi àìmọye àwọ̀rọ̀ aláìmọ̀kan lọ ń sọ. Kọ́dà láàrin yunifásitì lọ́nà ti kẹ́kọ̀ọ́ náà, ìwọ ṣe Arábìkì, àwọn tó ṣe tẹ́rbíyà wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ kan ọ̀sẹ́kẹ́ nìyí wà lẹ́ọ̀dẹ́ gbọ́yé. Arábìkì tí wọ́n sì kọ́ wọ́n ṣe kíni yìí òun náà fi ń kọ́.
Arabic gan náà tún ní tàkásùsù tí ẹ bá ti lọ sí Majesty tó bá.
Bẹ́ẹ̀ bá ti tún ga sókè gan, ọ lè sọ pé irú Dr. Abraham lápẹjọ ní sí takásùsù wọn pé ṣẹ́kẹ́ dókítà ni wọ́n, bọ̀tá wọ́n fẹ́ sọ fún àpé lérí Arábìkì wọn lè mọ́ sọ pé kí lẹ́fẹ́ gbé jáde nínú Arábìkì. Bọ́n ṣe tí dókítà nínú Arabic language, kí wọ́n lè sọ pé gbogbo ń tẹ́ bá fẹ́ gbé jáde nínú Arabic ẹgbẹ́ wá, wọn lè sọ bẹ́ẹ̀. Takásùsù wọn lórí kí ni an-nahwu, náwù nìkan. Tán fẹ́ wọ́n sọ sọ́rífù ní sí wọn ò lè gbogbo ẹnu sọ pé kí ni. Mo rántí jọ tí wọ́n bẹ̀rẹ̀ tafsiru náà tíra Sahih Bukhari, mùkúnnù mùkọ́dìmọ̀ wọn tí gbàgbé láyé. Wọ́n ní ọ̀tán àfẹ́ wọn sọ yìí, wọ́n ní gbogbo Nàìjíríà yìí bọ́sẹ̀ wíjọ́ náà pé Bukhari àfẹ́ wọn ṣàlàyé yìí, gbogbo Nàìjíríà yìí, àwọn tí wọ́n lè ní kò rí bẹ́ẹ̀ táwọn lè gbà. Kí ló bàtà fi sọ báyìí? Dr. Rahman, àwọn náà gbìyànjú dáadáa, àwọn náà jẹ́ alásà àwọn àfà, wọ́n kọ́ àwọn ẹ̀kọ́ gidi. Ẹgbẹ́ dókítà wọ́n yàtọ̀ gan, wọ́n yàtọ̀ náà àfà gan. Kí ló fà náà fi yàtọ̀ ní pé Arabic ni wọ́n ṣe, àmọ́ wọ́n ní àǹfààní àti wọn jòkó àwọn àfà, àwọn àfà aládìs, àwọn àfà fíkíù. Òun lẹ́fì pé bá ń sọ lórí rẹ́dò báyìí, ẹgbọ́ àdẹ̀lùsẹ́rí abẹ́ ìgbọ́ ni àwọn yẹn gbọ́ níjọ́ Tuesday. Ah, subhanallah, ẹ̀rọ pàfà aládìsì ní dọ́kítọ̀ nípa wọ́n dẹ̀ sọ pé bùrá ti ráǹfà ní yìí nígbàtí wọ́n ti tí wọ́n ṣe PhD lọ́wọ́. Wọ́n wà láwọn ṣe PhD lọ́wọ́, ọ master ti máa rántí dáadáa, PhD ni wọ́n ní ìpàdàpadà sí ọ̀rọ̀ wọn tí sọ́lẹ̀ kan ó já ni. Wọ́n lára àwọn tí àwọn tó ń tó step tó bá ti di bí aago 4 àbágo 3 yóò ti gbé mọ́tò rẹ̀, yóò ti kíkì, kò ní kí àsùbá pẹ̀lú àwọn, yóò lọ sọ́dọ̀ Sheikh Sadlan, bí ẹni tí lọ kásùbá, bí kí ẹ tí yàyí lọ sí Ọ̀yọ́, bí ẹni tí lọ kásùbá tí ó bá jìnà jù bá lọ. Tẹ́kẹ́ bá sílẹ̀ lẹ́yìn wọ́n ní èrè sí ọ ní kílọ̀ tó ń wá pé jìnà sí lọ́ọ̀bá, wọ́n ní kílọ̀ tó ń wá bọ́t
PhD student.
ẹ̀yìn wà wọ́n pé níjò ní àbáṣà fún sọ fún pé láti Madina wọ́n náà lọ sí ìlú Sheikh Uthaymin, wọ́n ní ìrìnbẹ̀ láti sí Medina ọjọ́ kan ní láti àwọn gbé láti ìṣáì àṣọ́lá àwọn tó débẹ̀. Ìgbà tí àwọn bá yẹ pé ìgbà wọ́n máa ní 2 weeks, I mean 2 days nínú week, so bóyá Thursday, Friday, látàlẹ́ Wednesday tó fẹ́ lọ kọ́mọ ìtumọ̀ kí ni Sahih Bukhari tí wọ́n kàjọ kọ́ wàláì tí ìbá débi tí ìmọ̀ wà náà pé ọmọ afẹ́ àbáyìí Sahih Bukhari tí yóò kàn gbé kí náà fi kọ́ Sahih Bukhari náà, kí náà fi kọ́ Lárúbáwá ni. Sí àfáṣàráfò lè dá Lárúbáwá kọ́ ni tí wọ́n fi ń fi ẹ̀mí ara ewu tó bá wọ́n náà wọ́n agbéra láti ìṣáì ó di àsùbá kan tó débẹ̀ tó kọ́ fẹ́ kéwù 2 days, Friday, Saturday, I mean Thursday and Friday, wọ́n wá gbé ara lẹ́jọ́ kejì kálíbà tó náà mítọ̀ kiri. Wọ́n ní ẹ̀ tí ẹ̀ ní ìsinmi náà mẹ́ọ̀ ẹ̀rù kan lọ sí ẹ̀mẹ́ ni. So ṣe wá pé àwọn apẹ́ pé dókítà wá ní pé ìmọ̀ lọ́mọ ń jí lọ ló wá ṣàlàyé bá náà sì tẹ̀lé lọ́nu. Ah, lọ ń jẹ́ nǹkan báyìí láti jọ yìí wọ́n lọ́wọ́ káwọn lágan, òun ni wọ́n fi rí àwọn ẹ̀kọ́ yìí. So kí ni wọ́n sọ jọ náà? Wọ́n ní èyí táwọn sọ yìí o, wọ́n láwọn kan bẹ tí pé wọ́n lè tapà pé kò rí bẹ́ẹ̀ táwọn sì gbà wọlé, wọ́n lè kò rí bẹ́ẹ̀ táwọn sì gbà wọlé. Níjọ́ náà wọ́n ká Dr. Aláró torí fìdí wọn ni, lára fìdí wọn lọ́wà Kí ṣe náà sí láti lè gan léyìn kí takásùn gan léyìn bọ́tì tán bá ń sọ̀rọ̀ nípa ká tú hadith, ẹn tó ṣe ṣẹ̀ríà ó lè máa lẹ́nu ọ̀rọ̀ bẹ̀jẹ̀ tó ṣe Arabic language lọ. Wọ́n dákọ̀ Dr. Otuyo, wọ́n dákọ̀ Dr. Àfáàwó yìí jẹ́ Dr. Sirajudeen, Sheikh Bilal, wọ́n dákọ̀ Dr. Ibrahim. Wọ́n láwọn táwọn lè dákọ̀, àwọn lè dákọ̀ nù. Wọ́n wá sọ ọjọ́ náà, wọ́n ní àmọ́ níbi Arabic yóò níbi náhù, wọ́n ní níbi Arabic ẹnìkan ṣoṣo Dr. Qasim tó ráfà wọn ni níbi Arabic. Àwọn bá bí náhù, wọ́n ní kò sí tọ́ Nàìjíríà yìí. Wọ́n ní náhù, wọ́n ní Nàìjíríà yìí kò sí tọ́. Wà lẹ́ àbíyá dókítà ti sọ. Ìtàn pè ní ìmọ̀nà kí dókítà bá sọ pé bá ṣe jẹ́ first class mumtaz ó ní wọ́n mú jáde ní gbogbo first degree wọn, second year àti PhD wọn, mumtaz wọ́n mú jáde. Káwọn wọ́n pé ẹ̀kọ́ wọn lọ fẹ́ kọ́, tèbí lọ́rọ̀ àwọn fi kọ́ tọ́wà níbo ní gbà, káwọn aṣọ bá ní sẹpá àwọn ẹgbẹ́ náà wọ́n dá grade ní ẹni yóò lẹ́kọ̀ọ́. So àwùjọ wa yìí ìmọ̀ ń rìn àlá àwọn tẹ́lẹ̀ lọ sí yunifásitì kí máa sọ ọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ kọ́dẹ̀ ni tí ò délẹ̀ lágbàwá tí pé nǹkan láǹfààní àti jòkó tàwọn afáà súnnà, mo fi Ọlọ́run búra, yóò sọnù nínú kéwú, yóò sọnù, yóò sọ tẹ́pẹ́ lẹ́bù rẹ̀ ojú ìdádí lọ. Mo fi Ọlọ́run búra, ìwọ tó bá ní PhD ní Arabic language, tó bá dínú kéwú láfẹ́ sọ̀rọ̀ sẹ̀ríà, yóò ju ọ̀nà pápátá sójú ọ̀nà ni tọ́ọ̀nù mọ́bí tó gbà mọ́. Àlìfíkú akbar sọ nísìnyí, àlìfíkú akbar ẹbí ìlọ ọmọ kí ní àlìfíkú akbar yóò ní fíkú lálá kí náà pẹ̀lú fíkú lálá tó bá kàn ní tíra àkídà tó wá fẹ́ túbọ̀ ní ètò wà fíkú akbar àfáwá ní fíkú lálá kò ní fáwọn tí ń kọ́ lékéwú ní kíni yìí, kò ní fún wọn túnmọ̀. Àwọn gan rò pé àfọ́ òun túnra yà dáadáa, kò mọ́ túnmọ̀ rẹ̀ ní tó bá kan fíkú akbar, tó bá kan tíra tó ń ká ọwá pé àwọn tó jẹ́ pé ojú ọ̀nà tí wọ́n nù. Ẹ dákun, tíra tàwíìdù ní kà lọ́wọ́, nǹkan tí wọ́n kà lọ́wọ́ àfáwá ní wa hadha huwa al-fiqhu al-akbar inda Imam Ahmad. Ilé wọn pé fíkú agbára wọn dàgbọ́n lójú ọ pè wọn. Ìtàn yẹ́ tó gé wa hadha eléyìí hiya àkídà, àkídà náà pè ní alfikihu alhakbar. Ok, àti fẹ́ jáde púpọ̀ mọ́lá bá débẹ̀ jọmọ́. Tafsir Qur'an bil Qur'an, gbogbo ẹ̀ tó fẹ́ tó al-Qur'an billahi al-azim wọ́n ní bùkátà sí. So kẹsì lọ́wọ́ tíra ayé tàṣí wà nísìnyí, ayé máa ń pé àwọn ti kọjá àti kéwú wọ́n. Ẹ̀kejì níbi àwọn afẹ́fẹ́ tá lọ kí alámọ́tẹ́ tí láti bá sásìkò mọ́ lọ sínú wẹ́bsáìtì àwọn àfáà, à nípa lọ sínú Google. Àwọn yóò advice yàn irú kan bá ń kí lọ sínú Google, yóò gbọ́ sí tí ó dágbà mi. Àmọ́ tó wá lọ sí wẹ́bsáìtì àwọn àfáà, bẹ́ẹ̀ kọ́ lọ sí wẹ́bsáìtì Al-Albani, kọ kíkẹ́ síbẹ̀ pé kayfa nufassir al-Qur'an, yóò gbé wá fún ọ. Lọ́tí Uthaymin yóò gbé wá fún ọ. Lọ́tí Bin Baz yóò gbé wá fún ọ. Ọmọ bá sí máa ń tó al-Qur'an Karim. So a máa ń tó al-Qur'an pẹ̀lú al-Qur'an. Ọ̀nẹ́lẹ̀kejì ẹjá mẹ́nu bá tó bá dọ̀lá ká máa kọ̀tún lórí rẹ̀. Èyí tá ń sálàyé ó ní tafsir Qur'an bil mahthur, ká tó al-Qur'an pẹ̀lú kíni? Pẹ̀lú ẹ̀rí. Ọ̀nà mẹ́ta wá ní. Alákọ̀ọ́kọ́, tafsir Qur'an bil Qur'an, ká tó Qur'an, ká tó Qur'an àti fún alẹ́kisàmù méjì lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tafsir Qur'an bis sunnah aw bil hadith, ká fi hadisi annabi ká fi tú al-Qur'an. Ìgbà míì wà tí ẹ bá káyà Qur'an, èyàn lè máa rí àyà tó tú hikima Ọlọ́run ni, èyàn lè máa rí àyà tó tú. The next stage òun ni kí ẹ̀kọ́ ní bóòlù Ànábì ṣe tú àyà ọwà wá káàkiri.
Bí ẹ bá ṣe páyé tí ayé ti dáyé ansẹ̀tì pé ẹ máa gbọ́ ilé làwọn ìmọ̀ pé káàkiri lọ kéwú dáadáa. Tó yọ gbọ́dọ̀ náà pé anábì ti tó ayà ìkàkiri, wọ́n máa wá sí tó káàkiri káàkiri káàkiri, wọ́n rọ̀ sọ́dọ̀ àfáà ní ilé kẹ́kọ̀ọ́ rẹ̀. Nínú àwọn ayà tí yóò lè dágbọ́yé tó máa ń dá ìṣkáà kalẹ̀ láwùjọ wa, tẹ́kí ànábì wa tú wà láì ìtumọ̀ ànábì yẹn ó sì fún yẹn, ó fi ẹ̀rọ balẹ̀. Káà tó gbàgbọ́ yìí súnà, ó láwọn ayà kan pé ó dá mọ́mọ́ ẹ̀ lójú, ìmọ̀ ń dàmú láká ìyẹn náà ni. Fawailun lil musallin alladhina hum an salatihim sahun. Ayà yìí kò sí ẹni tó lè tú, kò sí rí kéwú tọ́lọ́mà tọ́ lè rí tú, àbíkọ́ lọ́bọ̀ kọ́ lọ tẹ̀síra Ànábì. Ẹ̀rí pé èdè Lárúbáwá, àwọn Lárúbáwá rẹ̀ simple. Fawailun, ṣé èyí ni simple ni? Fawailun, ègbé Ọlọ́run, lil musallin, kó mọ́ bá wọn tó wọn kírun. Ó wá ní àwọn continuation ni alladhina, àwọn tí kìí ṣe gbogbo ẹni tí ń kírun o lọ́nà ìgbé wọn bá o. Ayà ẹlẹ́ẹ̀kejì yẹn ní tú. Eléyìí náà wà náà tafsir Qur'an bil Qur'an. Ayà tó tẹ̀lé ayà yìí, òun ló jẹ́ àmọ́ àwọn tọ́nà bábá wíyà yìí kìí ṣe al-musalluna kulluhum, kìí ṣe gbogbo kírun kírun lọ́nà bábá ń bá wí. Eléyìí wà lára àwọn tọ́nà àwọn Christian tó fi máa mùsùlùmí lónìí. Ìbẹnu tó ayé gan, fawailul musallin, ègbé kan báwọn tẹ́ kírun, òun wá sí pàtàkì tó pẹ̀lú ìbá fún ọwá kan ló tọ́wọ́ akáwọ́ lérí. Bẹ́ẹ̀ sì ní àyàwájú rẹ̀ ó ti gínì yìí, ó ti tú. Wà ní alladhina, àwọn tá ń sọ yìí pé hum an salatihim sahun, àwọn tán bá wí gan kìí sí gbogbo ẹn tí ó ń kírun. Wọ́n láwọn tẹ́ pé tán bá wà lórí ìrun wọn, bá ṣe máa ń tú fún agbàtà wà lè kéwùnù, ẹ̀mí wọn máa ń kù ní eré ìrun. Ẹ wá practice dáadáa, ẹ wá rí pé kò sí bí ìṣẹ́ ní ìrírí ibú tó yẹ kú. Ó yá wá kírun, rákà kan náà kí Kẹ́mì lẹ́ máa kú lè rùn, kò ṣeéṣe. Allahu Akbar. Kọ́nà bí ẹ̀ díjú tọ́lọ̀ ní rí kankan, ẹ̀mí ló ṣe díẹ̀. Ìyẹn ló fà á afáwa Ibn Kathir Ibn Taymiyyah, ìkan àwọn méjì ìrántí tó sọ gangan. Wọ́n tó bá jẹ́ sí pé àyà yìí Ọlọ́run ní alladhina hum fi salatihim, lọ́rọ̀ bá dákọ́ ni gbogbo alákó sínú rẹ̀. Wọ́n ní àmọ́ Ọlọ́run ní àwọn ní èyàn tí sí ní orí ìrun. Ìtumọ̀ àrùn á tó wọ́n mẹ́ pé ajẹ́pẹ́ ẹni yóò sí lórí ìrun tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ sí. Kìí ìṣẹ̀lẹ̀ tó sọ dé lérí ibú, ìṣẹ̀lẹ̀ yẹ kìí ṣe orí ìrun ló wà tó fi gbàgbéra níbi ìrun rẹ̀. Wallahi sọ̀hábà kan lọ bá ní Muhammad sallallahu alaihi wasallam. Tálápé sọ̀hábà ó ní wọ́n tọ́nà bí ma mana hadhihi al-haya, ìtumọ̀ ayà yóò yé mi wà nábi sọ fún mi. Anábì kí láyà yẹn? Ó ní fawailul lil musallin alladhina hum an salatihim sahun. Anábì ní humul ladhina, àwọn tó bá bá wíyà yí o, òun làwọn tó jẹ́ pé yu'akhiruna salat an waqtiha, òun làwọn tó jẹ́ pé wọn ò ní kírun wọn lásìkò tí ẹ̀kọ́ kí. Ìgbà tó bá kí ó dìgbà tásìkò oorun bá ti lọ tán. Ẹ̀sìn pé tásìkò bá ti lọ tán sí ẹ̀ nírun, èèyàn nírun. Ara proof àwọn àfá tẹ́fìlẹ̀ èèyàn nírun náà pé ìgbà tó dé lérí ibú in tó jìyà lé lérí. Kéèyàn náà fẹ́ kírun àsùbá níwò yìí tí ó gbàgbé tí ó sì sùn, kó lọ wọ́n fẹ́ kásùbá ní sóyìí sọ́lọ́wọ́n gbà bọ́lọ́wọ́n nígbà. Alẹ́bìnrin àwọn tọ́lọ bàbá wínú. Kéèyàn náà fẹ́ kírun zúrí lásìkò táwà yìí, bọ̀tẹ̀ yẹ́ lè kí asì lásìkò táwà yìí, kìí sí àwọn tí wọ́n kí jẹ́ mọ́ lọ́nà bá ń bá wí o. Àmọ́ yu'akhiruna salat, wọ́n fi ìrun wọn rẹ̀ wọ́n ra láre an waqtiha, títí tásìkò rẹ̀ fi jáde. Ẹni tó kírun tásìkò rẹ̀ ti jáde, Àtẹn tó kírun tásìkò rẹ̀ tí wọlé, ìkankan làwọn méjì. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe hajji kí hajji tó ṣe gẹ́gẹ́ yìí kó tó dé, àtẹn tó ṣe hajji lẹ́yìn ìgbà tí àparí hajji, tí wọ́n ní hajji àbí wọ́n ní hajji? Wọ́n ní. Ó dà gẹ́gẹ́ tó lóun fẹ́ kírun, ẹgbọ́ èmi fẹ́ gba Ramadan tèmi kalẹ̀ lẹ́sìn, ṣebí ká ti gbóṣù kan náà ni. Kutiba alaykumus siyam ayyaman ma'dudat. Àwọn bá pè ìbáwọn ọjọ́ tó lọ́nkà ní ẹ̀hẹ́n. Ìbí nǹkan tó pé àsìkò tẹ́ máa ń gba tí yóò ní, èmi mo fẹ́ máa láyé lójú. Èmi wà lọ gba Ramadana tèmi lọ gbà kalẹ̀ nínú Ṣàbán. Àbí mi tẹ̀ nígbà nínú Ṣàwálì sí gíní yìí tí nǹkan kò sí. Ọlọ́run gbà wọ́n nígbà lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bọ́rọ̀ ọ̀run ti rí gan nìyẹn. Bí i bá sí tafsir Ànábì tí yẹn lè gbọ́ lọ bẹ́ẹ̀. Ẹ wá pé tafsir Ànábì ó fi yẹn lẹ́mìí àbí fún yẹn balẹ̀, ó lọ direct. Àwọn kan máa ní pé tó wà lórí rẹ̀ tẹ́mì rẹ̀ jáde kó nínú. Ànábì gan fún rẹ̀ ẹ̀mí rẹ̀ jáde kó nínú rí. Léyìí taari lákọọ́lẹ̀, àṣọ yìí taari lákọọ́lẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ń kírun lé Àìsà gbé àwọn kankan síwájú. Bí tàbí kírun ẹ̀mí kí ní àwọn kan tí máa ń tàn yàrá Yorùbá yìí. Ànábì ní Àìsà gbé kó mẹ́ pé ẹ̀mí wọn lọ bẹ̀. Gbàtẹ́mi lọ bẹ̀ wọn lọ kò tí kò mìíràn. Ànábì tó kírun lọ́wọ́ ńjọ́ kan, aṣọ tó wọ̀, aṣọ tó ní ìlàlá ni, àdísí wa Bukhari àti Muslim. Ojú Ànábì kan lọ ibi ìlà kan nù ìlà aṣọ ìtẹ́gẹ́ bá sì lọ bí ìlà kan nínú ìlà aṣọ, yóò fẹ́ wo dáadáa bó nílà yìí rí, triangle ní àbí rectangle. Ànábì wá wò láàrin bàtánàbí wà níbi lẹ́mí ẹ̀mí òun sẹ́kùn mìíràn. Bàtánàbí kí ó tọ́kí ló ṣe wà láà Ànábì bẹ́ wò ní ó wà ní ẹbá ń gbé fẹ́ tó fún mi yẹn fẹ́ mọ́, kó fún mi lómi tí ò bá ní ìlàlá nígbà tí ń kírun ẹ̀mí lọ bẹ̀. Tó Ànábì náà fàwọn ìlú Musa nínú kan kálà kọ̀yọ́jà Ànábì. So eléyìn wá fún wa ní àǹfààní pé ká má ní kàkún tó lẹ́nu omi ọmọ wà sí gbọ́. Ibi tá wá sí tá sí náà afẹ́ká sí rí láfẹ́ gbọ́ wà sí òun ọ̀tún wá sí rí púpọ̀. A jẹ́ pé eléyìn fún wa ní àǹfààní pé Kẹ́mi wá mọ́ káwàjẹ́ Kẹ́mi wá mọ́ ká má wọ́rí láti pé kí a fẹ̀mí sínú tàbá ń kí. Tó ní pẹ́ ní sọ láti gẹ́gẹ́ gẹ́gẹ́ yìí al-khudu' Kẹ́mi wà mìíràn gan náà pè ní sọ láti kí sèbí gan wọ́n láyà ní òtúmọ̀ rẹ̀. Tànẹ́bí wọ́n kọ́ ìtàbẹ̀ kó pàtàkì òun ni bí bọ́ tànẹ́bí bọ́ aṣọ lọ́rùn tó ṣe gẹ́gẹ́ yìí tó dá padà fẹ́ tó ní tó wípẹ́ mẹ́rẹ̀ sẹ́kò mìíràn ajẹ́kó léwu nù. Àmọ́ ewu rẹ̀ tó ìtumọ̀ fawailun lil musallin. Example kan nìyẹn nínú àwọn tafsirul Qur'an bil hadith. Jàmáà, gbogbo àwọn tán ṣe wá sí ẹ̀yin gbọ́rọ̀ lè yìí lẹ́nu ọláyé wọ́n kàn máa dá lọ. Àwọn mí wọ́n fọ́ ní wọ́n máa káyà. Ọ̀tọ̀ ní wọ́n sì máa sọ. Àwùjọ yìí ṣe bá. Subhana alikina. Ìyá ìyàwó subhana alikina. Subhana alikina. Ìyá ọmọ òní ọ́ à ń kí subhana alikina tó ní ilé tí wọ́n tó máa ń sọ ní ìfẹ́ ìdá ayá wọ́n tí wọ́n mọ̀ ayá kan wọ́n mọ̀ sọ yá ilá lẹ́dínà àmànú àà bàbá ọlọ́mọ òní. Níṣẹ́ ààrẹ náà ọlọ́mọ òní. Yá ayá lẹ́dínà àmànú àà Ọlọ́run alájìdá mídíà yìí náà wá. Ẹ̀mí wọn ò sí ní wá sí wọ́n ń ṣe rárá. Wọ́n kàn mọ́ àyà kan wọ́n ti máa sọ inú máa fọ́ ẹ̀fún ìgbà àwọn yẹra bára wáyé sí àwọn ilé ọmọ ayà rọ̀dà nẹ́bí ìbúra ti ráyè. Àdẹ́kànà ti pawó. Àwọn tẹ̀fsìrù kan ń bẹ láwùjọ tá wà yìí tẹ́ pé kò kó sínú tẹ̀fsìrù méjèèjì. Kò kó sí tẹ̀fsìrù àti tẹ̀fsìrù ta ní kò dá gan. Sẹ́kàn tẹ̀fsìrù kò dá àti tẹ̀fsìrù gẹ́ bèráyì. Àwọn tẹ̀fsìrù kan bẹ tẹ́ pé kò kó sínú rẹ̀ tí wọ́n sí láwùjọ tí wáyà yìí. Nínú àwọn tẹ̀fsìrù pé ah ẹ̀yára kùntù ẹmọ̀ sí rí lọ́dún yìí. Kí ló dé tàà sí rí lọ́dún yìí? Ọlọ́run sì dákọ àdúgbò yìí ní Kùránì. Eléyìí ò sínú àwọn tẹ̀fsìrù nínú àwọn tẹ̀fsìrù ní ò dá o. Àwọn àfọ́ òní ka eléyìí sọ̀rọ̀ ní kèfèrí ni. Irú àwọn tẹ̀fsìrù kọ́ àwùjọ tí wá eléyìí. Ní mo ló ti wá nínú Kùránì o.
Kúntù kúntù, ó sì sọ di kúntù. Eléyìí ló ń pè ní tahrif. Eléyìí ni àgbákò táwọn Yẹ̀húdí tí wọ́n kó sí ara tó sọ wọ́n di kèfèrí nìyẹn. Wọ́n yí wọ́ọ̀dù Kùránì padà, kìí ṣe túmọ̀ wọ́ọ̀dù tọ́nà wọn bá fi sọ̀rọ̀ lọ́wọ́ gẹ́gẹ́, wọ́ọ̀dù ẹ̀ wọ́n á fún ní tó ṣe dédé túmọ̀ ní ọ̀dọ̀ wọn. Ẹgbẹ́ kúntù kúntù eléyìí kìí wọ́n fún ní túmọ̀ pé tọ́nà tó fún túmọ̀, wọ́n yí lọ sínú èdè mí ní èdè wọn ni. Ah, ẹ̀yà pàkátà, kọ́dà Ọlọ́run dákọ̀ pàkátà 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 ní Kùránì bá kọ́dà àwọn àpáta gan wọ́n rí. Irú àwọn tẹ̀sí ìdánṣẹ́ láwùjọ tí wà lélẹ̀ yìí, eléyìí ò sínú àwọn tẹ̀síru táwọn àfá ọmọ fún wa ní ẹ̀xámpù pé tẹ̀síru Kùránì bí ráì, èyí ò sínú ẹ̀ rárá. Ọlọ́run ṣàánú wa dé àdúbáyì tó lásìkò. So eléyìí ó ní mọ̀ jẹ́ gẹ́gẹ́ bí ìtìsíwájú. Insha Allah al-karim, ní ọ̀la àtùmọ̀ tẹ̀síwájú lọ. Èyí tá sọ yìí kọlọ́jú sí aláfà ilá ìtàlì kìyàmà kó má jẹ́ ìbájọ́ fẹ́ lọ́kàn wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, wa Assalamu alaykum wa rahmatullah. Aláfà ní láti gbàgbé ìrántí èèyàn táì ọlọ́tí lọ.